La fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ gangan náà nìyẹn o. Iléeṣẹ́ QH Radio, QHTV tá a wà ní Accra. Ṣé bí mo ti máa ń sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé orílẹ̀-èdè Ghana la wà níbi tá a wà, ibi tá a dẹ̀ wà náà la ti ń kàn sí gbogbo ẹ̀yin èèyàn tá a dẹ̀ máa ń sọ fún yín pé ẹ kú ọjọ́ méjì jọ mẹ́ta, ẹ kú àfọmọnìyàn ṣe o, ṣé àlàáfíà lẹ wà, gbogbo lè ń kọ́. Ìròyìn ayọ̀ ńlá gbà òun lélẹ̀ tá a mú wá fún yín. Tá a bá sọ fún yín pé ìròyìn ayọ̀ ni, ah, ìròyìn ayọ̀ ni, nítorí pé dídùn dídùn òun ló yẹ ká máa gbọ́ nílé àwọn olódodo. Ẹ̀yin èèyàn, lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ gbígbọ́ tẹ̀ ń gbọ́ wá, adúpẹ́ dídúró tí tẹ̀ dúró tì wá, adẹ̀dúpẹ́ bí ẹ ṣe ń bá wa patronize gbogbo àwọn iléeṣẹ́ eléyìí tí à ń polówó fún yín pé lágbára Ọlọ́run ojú òní tì yín. Ṣé wàrà dé tá à ń ṣe fún yín, òun náà ni pé ó kù ó kù, òun náà ni ìbọn ń ro, ó kù ó kù, òun náà ni ìbọn ń ro. Ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, àwa náà ní disappoint yín o. Tá a bá ti ń rí àwọn ìròyìn àṣìkò, àwọn ìròyìn tó ṣàprápra, àwọn ìròyìn ọ̀ṣọ̀ǹtọ̀, àwọn ìròyìn àṣìgbámúgbámú, àwọn ìròyìn tá a ti ṣíṣìṣí, ẹ̀yọ́ mọ̀ rò pé àṣà wa tún lélẹ̀. Ẹ tún kàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Ẹ̀yin èèyàn, ọ̀nà méjì la fẹ́ yà sí nínú ìròyìn tí mo gbé wá fún yín lọ́tẹ̀ yìí. Ṣé mo kú sọ fún yín pé ibikíbi tẹ́yin bá wà, ẹ̀yin ẹ̀kan rọra jókòó síbẹ̀, títí wá ní pé ká máa gbé ìròyìn wá bá yín. Ibi tẹ́yin bá wà, ẹ má kánjú o, ẹ kàn rọra jókòó síbi tẹ́ wà. Ojúṣe tiwa òun ni láti máa gbé ìròyìn, láti wá máa gbé ìròyìn tó ṣọ̀ǹtọ̀, àwọn ìròyìn tó débẹ̀ débẹ̀ ká máa gbé wá ká yín mọ́lẹ̀. Ṣùgbọ́n kó má bàa di pé ìpolówó ó máa dí ọ̀rọ̀ tá a gbé wá lọ́wọ́, ẹ jẹ́ kí n sáré forí ọ̀fẹ́ yẹn sáré ìpolówó ọjà tá a gbé wá. Iléeṣẹ́ OEA rán wa sí yín, gbogbo ẹ̀yin èèyàn. Iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ má bòra yín mọ́lẹ̀ o. Ẹnikẹ́ni tó bá ti rí i pé òun ṣe àìsàn kan tàbí àrùn kan yọ òun lẹ́nu nínú ara, iléeṣẹ́ OEA Herbs wọ́n ní ká sọ fún yín pé ẹ má bòra yín mọ́lẹ̀ o, ẹ má bòra yín mọ́lẹ̀ o. Iléeṣẹ́ OEA Herbs, tẹ́ bá ti rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn tàbí tí àrùn kan yọ lẹ́nu, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ìlera gbogbo èèyàn òun ló jẹ́ wọ́n lógún. Gbogbo nǹkan tó bá ti dàbí àrùn tàbí àìsàn, ẹ lọ máa ra egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Lágbára Ọlọ́run, ojú òní tì yín. Bákan náà, ẹnikẹ́ni tó bá wá rí pé òun ní ìṣòro tó ń pè ní ogun tàbí spiritual problem lórí nǹkan kan tàbí òmíì, ṣé ẹ mọ̀ pé oníkálukú ló mọ ogun tó ń bá fẹ́ra? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ogun ìyẹn yàtọ̀ sí àìsàn tàbí àrùn? Tí ẹnikẹ́ni bá rí i pé nǹkan kan wà tó dàbí ogun tó ń kojú, spiritual problem, bóyá lórí ọkọ àbí lórí aya àbí lórí iṣẹ́ àbí lórí ọmọ àbí lórí nǹkan kankan tẹ́ rí i pé kò dùn mọ́ yín nú, ẹ gbìyànjú kẹ́ béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ṣé rọ́ṣẹ túdè yẹn, spiritual soap ni wọ́n pè é. Gbogbo àwọn tó dẹ̀ ti ra ọṣẹ yẹn ni wọ́n sọ fún mi pé ọṣẹ yẹn ajẹ́bí dán ni. Téyìn bá rọṣẹ túdè, ó máa fọṣẹ túdè wẹ̀ ni o, pẹ̀lú àṣẹ Ọlọ́run tó wọnú ẹ̀, torí pé Ọlọ́run ló lè wé àtìgbò. Ìṣòro tó bá wà lára yín á dẹ̀ kúrò. Màá fún yín ní polówó iléeṣẹ́ OEA láìpẹ́ yìí. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, màá wá fún yín ní fóònù nọ́mbà tọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ pè wọ́n Tẹ́yìn náà bá ní problem kan tẹ́ ń face tó jẹ́ spiritual problem, fẹ́ni tógun bá ń yọ, ẹni tí ogun kan tàbí mi bá ń yọ lẹ́nu, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat. Ẹ̀yin náà béèrè, ẹ kàn sọ country tẹ́ bá ń gbé, wọ́n kàn máa bá yín DHL ránṣẹ́ ni, ó parí. Tó bá rí bẹ́ẹ̀, jẹ́ àgbọ̀pọ̀ lówó wọn kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ gangan òun náà lẹ ti gbọ́ yẹn yẹn wa. Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún iléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé ẹ lè fi get ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yìí. Wọ́n ní ọ́fíìsì ní Spain, wọ́n dẹ̀ ní ní UK, ṣùgbọ́n Ìjẹ̀bú Òde gangan òun ní head office wọn wà tí wọ́n ti ń kó àwọn oògùn yẹn lọ sí gbogbo àgbáyé. Ẹ gba fóònù nọ́mbà tí ó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè, kẹ́ẹ̀dẹ̀ bi wọ́n léèrè nípa àwọn oògùn tó bá jẹ mọ́ àìsàn tàbí àrùn fẹ́ni tó bá nídẹ̀ẹ́. Nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, kẹ́ má gbàgbé iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Mo ti sọ fẹ́yìn yẹn pẹ́yìn tó bá jẹ́ pé ẹ ti ra ilẹ̀ sí Nàìjíríà àbẹ́ bára ilẹ̀ sí Ghana, tẹ́ wá fẹ́ kọ́ ilé sórí ẹ̀, tẹ́ dẹ̀ wá contractor tó mọṣẹ́, tó wò rẹ̀ ò dẹ̀ wọ́n, tí ò dẹ̀ kí ń parọ́. Àbẹ́yìn tẹ́ ti ń kọ́ ilé lọ tó jẹ́ pé àwọn contractor yín ń dà yín láàmú, bóyá ilé yẹn wà Nàìjíríà àbí ilé yẹn wà ní Ghana, àgàgà yín tó jẹ́ pé ẹ ti ní ilẹ̀, ẹ ṣẹ̀ fẹ́ kọ́ ni, gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ilé nínú ilé, POP, window design, compound design, anything, wọ́n á bá yín kọ́lé yẹn láti bẹ̀rẹ̀ títí ibi débi tó parí sí, tí wọ́n á dẹ̀ hand over kọ́kọ́rọ́ yín lé yín lọ́wọ́. Ẹ̀yin náà pè wọ́n nílé iṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Phone number wọn lélẹ́yìí: +233 595 181 633, +233 595 181 633, +233 595 181 633. Tó ẹ̀yin yẹn wá, ẹ jẹ́ ká tẹ̀wájú lórí ètò tá a gbé wa. Mo ní tá a bá sọ pé nǹkan tá a gbé wá ìròyìn ayọ̀ ni, ìròyìn ayọ̀ odidi ni o. Ẹ wá gbọ́ bó ṣe lọ. Ìròyìn kan rèé tó sọ pé bàbá obìnrin náà ti wà ní àhámọ́ àwọn agbófinró báyìí, níbi tó ti ń ṣàlàyé ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Obìnrin wo ni wọ́n ń sọ? Bàbá wo dẹ̀ ni wọ́n ń sọ? Kí ló ṣẹlẹ̀ sóbìnrin náà? Kí ló ṣẹlẹ̀ sí bàbá ẹ̀? Ìròyìn kan rèé tó sọ wípé àwọn tó jẹ́ àjọ NSCDC, wọ́n ní wọ́n ti gba obìnrin kan sílẹ̀. Wọ́n ti dóòlà obìnrin kan tí bàbá rẹ̀ tì mọ́ inú yàrá fún ọdún 5 nílùú Jigawa. Ẹ máa gbọ́ àlàyé ọ̀rọ̀ ìbò ṣe lọ gangan kẹ́ ẹ lè gẹ́ẹ̀tì ibi tí mò ń lọ. Àwọn àjọ NSCDC, wọ́n ní wọ́n ti dóòlà obìnrin kan eléyìí tí bàbá rẹ̀ tì mọ́ inú yàrá kan fún ọdún 5 ní Jigawa. Arábìnrin kan bẹ tó jẹ́ pé àwọn àjọ NSCDC yìí ni wọ́n dóòlà ẹ̀, ni wọ́n gbà á lẹ̀. Wọ́n ló ti pẹ́ tipẹ́ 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 tí bàbá ẹ̀ ti tì mọ́nú yàrá. Iléeṣẹ́ ètò ààbò Nigeria Security and Civil Defence Corps, wọ́n ní wọ́n ti dóòlà obìnrin kan tí bàbá rẹ̀ ti tì mọ́ inú yàrá fún ọdún 5 gbáko. Ìpínlẹ̀ Jigawa ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé.
Ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọ̀hún, ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọ̀hún, òun ni ó mú ọ̀rọ̀ yìí. Kẹ́ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe fi ọ̀rọ̀ náà, bó ṣe fi ṣọwọ́. Ẹ máa gbọ́ o, kẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe ṣẹlẹ̀ o. Wọ́n ní ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọ̀hún ní Dutse, Adamu Shehu, òun ló fìdí ìròyìn náà múlẹ̀ fún iléeṣẹ́ ìròyìn Channels. Ìròyìn ní inú yàrá tí bàbá rẹ̀ tì mọ́ náà ní ẹni ọdún 25 ọ̀hún ló ń sùn sí. Ibẹ̀ ló ti ń jẹun, tó tún ti ń ṣe ìgbọ̀nsẹ̀. Aládùúgbò kan, Safia Mustapha, lẹ́yìn tó jẹ́ aládùúgbò Safia Mustapha. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o, kódà ọ̀rọ̀ ńlá gbáà ni. Nígbà tí wọ́n ní wọ́n tì mọ́nú yàrá náà, ibẹ̀ ló ti ń jẹun, ló ti ń ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, tí wọ́n sì ti já mọ̀ pé ìpínlẹ̀ Jigawa ni ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀, ló ti wáyé, tí wọ́n dẹ̀ ti sọ pé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọ̀hún ní Dutse, Adamu Shehu, òun ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún iléeṣẹ́ ìròyìn Channels. Ìròyìn ní inú yàrá tí bàbá rẹ̀ tì mọ́ yìí ló ti ń ṣe gbogbo nǹkan, ṣùgbọ́n wọ́n lẹ́ni tó jẹ́ aládùúgbò kan, Safiya Mustapha, òun ló ké gbàjarè ọ̀rọ̀ náà síta, èyí tó mú kí àjọ NSCDC kan dóòlà obìnrin náà nínú ìgbèkùn bàbá rẹ̀. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, Musbau Bashirka, òun ló kọ́kọ́ dé ilé tí wọ́n ti obìnrin ọ̀hún mọ́. Afurasí náà, Garba Musa, àti ìyàwó rẹ̀ tó fẹ́ lẹ́yìn ìyá ọmọbìnrin náà. Ìròyìn sọ pé wọ́n ti wà ní àtìmọ́lé àwọn àjọ NSCDC yìí fún ìwádìí. Bákan náà ni ìròyìn míì tó wà lọ́wọ́ ìsàlẹ̀ rẹ̀ níbi tí Adam Oshiomhole ti sọ̀rọ̀. Ó ní tó bá jẹ́ pé òun kùnà láti wọlé sí ipò sẹ́nítọ̀ ni, òun máa ti ní ẹ̀jẹ̀ ríru. Oshiomhole ló sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Edo tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan rí, Adams Oshiomhole, ó ti sọ pé òun kò bá ti ní ẹ̀jẹ̀ ríru o tó bá jẹ́ pé òun lulẹ̀ nínú ètò ìdìbò sí ipò sẹ́nítọ̀ tó wáyé nípínlẹ̀ náà. Oshiomhole ló sọ̀rọ̀ náà níbi wẹ̀jẹwẹ̀mu kan tí àwọn ọ̀rẹ́ rẹ̀ àti olólùfẹ́ rẹ̀ kan ṣe fún un ní ìlú Iyamho Etsako nípínlẹ̀ Edo. Gómìnà tó ṣèjọba lẹ́yìn tí Oshiomhole, ìyẹn Godwin Obaseki, òun ni wọ́n jọ du ipò sẹ́nítọ̀ náà, àmọ́ ó já mọ́ Oshiomhole lọ́wọ́. Ó ní tó bá jẹ́ pé ẹ kò dìbò fún mi, ẹ̀jẹ̀ mi yóò ti ru lọ sókè tí ó bá ti wà bíi 240 sí 360, ìyẹn tí mo bá sì wà láyé ṣá. Oshiomhole ló ń sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ohun tó sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ṣe gómìnà tí wọ́n sì kùnà láti di sẹ́nítọ̀ lẹ́yìn sáà wọn, àmọ́ kò rí bẹ́ẹ̀ fún òun, yóò sì jẹ́ ohun ìtìjú ńlá tí òun bá fi lè lulẹ̀. Lẹ́yìn náà ló dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Edo tí wọ́n fi ìbò wọn gbé òun wọlé gẹ́gẹ́ bí sẹ́nítọ̀ lẹ́yìn tó ṣe gómìnà tán. Ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ọ̀hún fún àtìlẹ́yìn wọn fún ààrẹ Nàìjíríà tuntun, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lásìkò ètò ìdìbò eléyìí tó kọjá. Ìròyìn kan rèé tá a tún náà gán lọ́wọ́ ìsàlẹ̀ tí wọ́n sọ pé ìjọba France ti fi páńpẹ́ mú èèyàn tó lé ní 1,003 nítorí ìwọ́de lórí bí ọlọ́pàá ṣe pa ọmọ ọdún 17. Ó kéré tán, èèyàn tó lé ní 1,300 ló ti wà ní páńpẹ́ àwọn ọlọ́pàá báyìí ní orílẹ̀-èdè France. Mínísítà fún ọ̀rọ̀ abẹ́nú ní orílẹ̀-èdè France, òun ló kéde àwọn èèyàn tó wà ní àhámọ́ ọlọ́pàá náà. Èyí kò sẹ́yìn ìfẹ̀hónúhàn ọlọ́gọ̀rọ̀ tó bẹ́ sílẹ̀ lẹ́yìn tí ọlọ́pàá kan ṣe ikú pa ọ̀dọ́kùnrin ọmọ ọdún 17 kan. Àwọn tí wọ́n fi páńpẹ́ ọba mú náà ni wọ́n ń kópa nínú ìfẹ̀hónúhàn láti pè fún ìdájọ́. Wọn ló ti pé ọjọ́ kẹrin báyìí tí ìfẹ̀hónúhàn ti ń wáyé. Ìfẹ̀hónúhàn náà ló ń wáyé ní àwọn ìlú bíi Marseille, Lyon, Grenoble àti àwọn agbègbè mìíràn ní Paris. Bákan náà ni àwọn èèyàn sọ pé àwọn ò ní gbà tí àwọn náà tí wọ́n sì sọ pé wọn yóò máa sin òkú, wọ́n ní wọn yóò máa sin òkú ọ̀dọ́kùnrin náà ní agbègbè Nanterre ní ọjọ́ Sátidé, ìyẹn Sátidé tó ń bọ̀ kọ́. Ààrẹ Emmanuel Macron ó ti ní àwọn afẹ̀hónúhàn náà wọ́n ń lo ìṣẹ̀lẹ̀ yìí láti hu ìwà ẹ̀tọ́, tó sì ké sí àwọn òbí láti kìlọ̀ fún àwọn ọmọ kí wọ́n jáwọ́ níbi ìfẹ̀hónúhàn, kí wọ́n sì jókòó sí ilé wọn. Nínú ọ̀rọ̀ tirẹ̀, balógun ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France, Kylian Mbappe, Ó ti ké sí àwọn tó ń hùwà ipá láti jáwọ́, kí wọ́n sì fi ààyè sílẹ̀ fún àwọn èèyàn láti ṣèdárò ọmọkùnrin tó dolóògbé náà, kí ìjíròrò àti àṣeyọrí kó lè bá wáyé. Ìròyìn kan tó rèé lọ́wọ́ ìsàlẹ̀ tó sọ pé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ó tún ti fẹ́ máa di wàhálà o ní orílẹ̀-èdè France lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí wọ́n ló ṣẹlẹ̀ yìí náà ni. Wọ́n ní àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ti fẹ́ máa di wàhálà. Wàhálà tí wọ́n sì ń sọ yìí, wọ́n ní wàhálà yẹn ó lágbára gan. Ìgboro ti dàrú o ní orílẹ̀-èdè France. Òun ni ìròyìn eléyìí, òun ló pariwo. Wọ́n ní ìgboro ti dàrú ní France lẹ́yìn ìwọ́de lórí ikú ọmọ tí ọlọ́pàá kan yìnbọn pa. Àwọn ọlọ́pàá àtàwọn olùfẹ̀hónúhàn, wọ́n ní wọ́n ti kọlu ara wọn báyìí nílùú Marseille lórílẹ̀‐èdè France báyìí lẹ́yìn ìwọ́de tó ń lọ lọ́wọ́lọ́wọ́ níbẹ̀. Ìwọ́de ọ̀hún bẹ̀rẹ̀ lẹ́yìn tí ọlọ́pàá yìnbọn pa ọmọ ọdún 17 kan níbẹ̀. Àwọn fídíò tí a rí ó sì ṣàfihàn wípé bí ọlọ́pàá ṣe yin gáàsì tajútajú sí àwọn olùfẹ̀hónúhàn. A sì gbọ́ pé wọ́n ti fi ṣìnkún òfin mú èèyàn bíi 66 nílùú náà, ìlú tí àwọn agbófinró kóra jọ sí jù ní Paris, lọ́nà láti lè dènà ìwọ́de síwájú níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ aráàlú ló kóra jọ láti ṣe ìdárò olóògbé náà tí orúkọ rẹ̀ jẹ́ Nahel M, tí ọlọ́pàá yìnbọn pa. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà ni onírúurú ìwọ́de bẹ́ sílẹ̀ káàkiri orílẹ̀-èdè ọ̀hún. Mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé Gerald Darmanin ó ti kan sára sí àwọn ọlọ́pàá fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, èyí tí kò jẹ́ kí ìwọ́de náà kó ti kọjá eléyìí bí ó ṣe yẹ. Ẹ̀yin èèyàn, díẹ̀ rèé lára àwọn nǹkan tá a rí gbámú tá a ní kásáré wá fi tó yín létí. Tó bá tó di ní ọwọ́ ìrọ̀lẹ́, á tún máa kàn sí yín. Ẹ ṣé gan ni o nítorí pé ẹ̀ ń gbọ́ wá. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.